Àwọn èèyàn ìpínlẹ̀ Anambra ti dóòlà ọmọ tuntun, ọmọ jòjòló tí arábìnrin kan tó ṣẹ̀ bímọ jù sínú ṣáláńgá ìyàgbẹ́. Arábìnrin kan tó jẹ́ ọmọ 20 ọdún, Nwadioka Chidinma, tó wá láti agbègbè Izzi ní ìpínlẹ̀ Ebonyi ni wọ́n sọ pé ó ti ju ọmọ tuntun eléyìí tó ṣẹ̀ bí sínú ṣáláńgá oníhò eléyìí tó wà ní agbègbè Otuocha ní ìpínlẹ̀ Anambra, níbi eléyìí tí àwọn èèyàn tó jẹ́ ará agbègbè náà tí wọ́n ti dóòlà ọmọ náà. Gẹ́gẹ́ bí àwọn oníwèé ìròyìn, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbọ́ ìròyìn náà, wọ́n ní ṣe ni arábìnrin náà bí ọmọ náà ní ọjọ́ Àìkú, ọjọ́ Sunday, nígbà tí ó lọ ju ọmọ náà lẹ́yìn ìgbà tó bímọ náà sínú ṣáláńgá. Àwọn ará agbègbè náà tó gbọ́ igbe ọmọ tuntun nínú ṣáláńgá ọ̀hún ni wọ́n tètè wá ọ̀nà láti wò pé kí ni nǹkan tó ń dún nínú ṣáláńgá, tí wọ́n sì fi gbé ọmọ tuntun náà jáde. Lẹ́yìn eléyìí ni wọ́n ṣe àwárí pé arábìnrin tí ó jẹ́ Chidinma yìí, òun ló bí ọmọ tuntun náà tó jẹ́ ọmọ 20 ọdún tó jù sínú ṣáláńgá náà. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti gbé arábìnrin náà lọ sí àgọ́ wọn, níbi eléyìí tí wọ́n sì gbé ọmọ tuntun náà lọ sí ilé ìwòsàn ibi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ò ní fi àyè gba irú ìwà bẹ́ẹ̀ ní agbègbè àwọn o. Arábìnrin tó bímọ tuntun tó jù sínú ṣáláńgá yìí, wọ́n ní ṣe ni yóò kojú òfin bí ó ṣe yẹ àti bó ṣe tọ́. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán.